Ẹ káàárọ̀.
Súnlé rẹ.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ dáhùn torí Ọlọ́run, ṣe ní Two Face kẹ́ẹ̀mù?
Wo ló tún jẹ́ Two Face?
Macri, Macri.
Wo ni Macri?
Ọ̀sẹ̀ fọ́nù. Ọ̀sẹ̀ fọ́nù, ọ̀sẹ̀ fọ́nù.
Tọ́ òun lẹ́ ń sọ, òun lẹ́ ń pè ní Two Face.
Ṣeun. Ilé iṣẹ́ náìsì. Gbogbo inú ilé yìí gbà tán gbẹ́nu ilé yìí gbọ́n mẹ́ta. Ẹ ṣeun gan. Ẹ ṣeun. Gbogbo yín. Torí ìtìjọ́ mi ìtawà tó ń lò.
Will you keep quiet?
Ẹ ṣeun gan. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé ẹ rí oye tẹ́ ẹ ṣe mí yìí gbọ́dọ̀ rí kí nǹkan yín má bàjẹ́ kí n má lè sọ fún yín. Rí ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹ má jẹ́ kó fi yín nù.
Okay.
Ẹ dákun, sọ́kọ yín ò lè ṣe. Ẹ mọ̀ ṣe hà lórí gbogbo bẹ́ẹ̀ sí máa ń yọ lọ́dọ̀ Sàràfà jẹ́ ń bọ́ kò sí lọ́kàn tèmi ẹ̀bí yín.
Ẹ dákẹ́ ẹnu yín jáde.
Ṣẹ́ẹ̀sì yìí tóbìnrin bá wà tí máa ń yàlè bí ọ̀bá para rẹ̀ yọ pọkọ.
Yes.
Ṣé tí wàá pọkọ yín ò bá lè ṣe àbí tí kinní rẹ̀ bá kéré, torí mọ̀ pé ṣòro tọkọ yín ò ní náà nù, solution wà sí o. Half salary ní solution fọkọ yín. Gbogbo ẹ̀ lọ pé sórí ọwọ́ rẹ̀ wáyé pé kìnìún bá kéré bíi kárọ̀tì lọ́wọ́ gẹ́gẹ́ sí kúkú bá.
Fúnkẹ́.
Ká sì ní 40 seconds lọkọ yín bá ń ṣe ni yóò sọ di 48 hours.
Ṣé ara yín yá ṣá?
Náà ọkàn yìí lè mọ rò bóyá àwọn 419 ní ajé ń bọ̀ eléyìí ṣe 419. Mo ti test ẹ̀ tí ń ṣiṣẹ́. Ẹ bá sì fẹ́ confirm rẹ lè ká lọ́dọ̀ mi nísìnyí, ká wá lọ lè test ẹ̀ wò láyà mi.
Ẹ lóòótọ́ yìí ń bọ̀, ẹ dúró, yìí ń bọ̀ wá.
Ajé ń bọ̀. Ah, obìnrin yìí nice, ọmọ yìí.
Tó ya wèrè.
Two Face, mo tara Two Face tí ń yé lónìí. Ah, lọ bàbá ó tọba lónìí inú èmi náà já tọwọ́ mi lẹ̀, ó ti pẹ́ jẹ́. Ah, wá ṣoṣo báyìí. Ai, ara mi gan ìdè mú mọ́ra tó ti yá náà. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, ẹ yẹ. Ọlọ́run. Ah, padà rẹ̀ sì bẹ̀rù Ọlọ́run lórí mú kàn ní kí n sẹ́yìn ẹ̀yìn sọ́ọ́ di mi mọ́ mi lọ́wọ́.
Thunder go fire you.